Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ láàárọ̀ ní ìyẹ́ bẹ́ẹ̀ sì rí akọ́lá Àlàmísì, akọ́lá Jímọ̀ ní ẹ̀wọ̀n bínú torí ọlọ́ akọ́lá Jímọ̀ ní ìyẹ́. Àdúrà wa yóò ṣe ìtẹ́wọ́gbà láṣẹ Lẹ́dùnmarè lágbára ọba òkè. Yálà wa tá a lọ Jímọ̀ ni, tàbá wa tá a lọ sí ìṣòro ni, tàbá wa tá a lọ síbi àdúrà kan tàbí ìkejì, àdúrà wa yóò ṣe ìtẹ́wọ́gbà. Ṣùgbọ́n tí a bá ti ń gbàdúrà, ẹ jẹ́ ká máa rántí orílẹ̀-èdè Nàìjíríà nínú àdúrà wa, nítorí àkókò tá a wà yìí, àkókò gbígbàdúrà fún orílẹ̀-èdè yìí kó lè tura fún wa ni, nítorí ìrọ̀rùn igi báyìí òun náà ni ìrọ̀rùn ẹyẹ. Ẹ káàárọ̀ ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV yìí jákèjádò àgbáńlá yìí, níbi gbogbo tí afẹ́fẹ́ ìkànnì yìí tó bá fẹ́ dé lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ̀yin tẹ́ ẹ náǹfààní láti máa wò wá, akínyìn bẹ́ẹ̀ ni alòyìn lọ́gọ̀ ẹnu. Ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí ìṣe wa lórí ìkànnì yìí. Láràárọ̀ là máa mú ètò Ojúmọ́ Aláyọ̀ là máa mú wá fún yín lórí ìkànnì BGI TV. Kí là máa ń ṣe ń bẹ̀? Àwọn ọ̀rọ̀ eléyìí tí etí yín fẹ́ gbọ́, tẹ́yìn náà máa fi mọ bí nǹkan ṣe dé dúró lórílẹ̀‐èdè Nàìjíríà, láàrin ìjọba, aráàlú, àwọn òṣìṣẹ́, lẹ́ka ètò ẹ̀kọ́, lẹ́ka tètò òṣèlú lóríṣiríṣi, òun náà la máa mú wá fún yín. Kódà lẹ́ka ti ètò ààbò la máa jẹ́ kí etí yín kó máa gbọ́ lóòrèkóòrè. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ́ tèmi yìí lẹ́kọ̀ọ́ lórúkọ bàbá mi. Olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ará kíni mímọ̀dé méjì mẹ́rin ní sí ẹ̀kọ́ kì í sì nìyàn. Ẹ má wàá gbàgbé láti máa kàn sí wa lórí gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa, ibi tẹ́yìn ti náǹfààní àti máa wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ tún náǹfààní láti wò wá láwọn ibòmíì, láwọn ibi tẹ́ bá ti wá náǹfààní láti wò wá lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ tó wà lójú amóhùnmáwòrán yìí. Ibẹ̀ náà ni kẹ́ ẹ ti tẹ̀lé wa ń bẹ̀. Tẹ́ bá ti wá tẹ̀lé wa ń bẹ̀, ẹ follow wa, ẹ share rẹ̀, ẹ subscribe, ẹ wá pín fún èèyàn káwọn náà lè náǹfààní láti gbọ́ ìròyìn. Kí wọ́n ṣe ìròyìn, kì í ṣe ètò Ojúmọ́ Aláyọ̀ yìí nìkan ṣo là ń ṣe lórí ìkànnì BGI TV yìí. À ń ṣètò lóríṣiríṣi. Tẹ́ bá wọ àwọn ètò wa tá a ti ṣe sẹ́yìn, ó wà lórí ìkànnì wa ń bẹ̀. Ẹ náǹfààní kẹ́ lè máa wò wá lóòrèkóòrè, kẹ́ sì máa jẹ̀gbádùn ètò wa. Ó yá, ẹ jẹ́ wá wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tún jọ jẹ̀gbádùn ìròyìn títí àárọ̀ òní yìí. Ẹ jẹ́ kọ́kọ́ fún yín ní àwọn ògèrè epo rẹ̀ tí ń ṣe kókó nínú ìwé ìròyìn, kẹ́ ẹ lè mọ àwọn ìròyìn tó ṣeé ṣe tá a máa bá pàdé, tá a máa pẹ̀kẹ́ lò láàárọ̀ òní yìí. Ẹ̀yin olólùfẹ́ wa, nínú ìwé ìròyìn Vanguard, òun náà ló máa sọ wípé ṣe é rí ètò ẹ̀kọ́ tẹ bá bá pàdé láàárọ̀ yìí, níṣe ló ń sunkún. Ètò ẹ̀kọ́ ti dabarú lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, kódà ó ti sọ àwọn akẹ́kọ̀ọ́ sínú ìnira tó pọ̀. Kí ni wọ́n rí o tí wọ́n fi sọ bẹ́ẹ̀? Ó di inú ìwé ìròyìn Vanguard. Bákan náà, nínú ìwé ìròyìn Vanguard, ẹ̀ wá wá afurasí kan mọ̀dé o, eléyìí tó fi tipátipá ṣe ìbálòpọ̀ pẹ̀lú èèyàn kan, tó tún ṣe bẹ́ẹ̀ tó tún pa arábìnrin ọ̀hún, ló mà sọ wípé ìgò bíà 4 péré mo sì fa igi sìgá 6, òun náà ló jẹ́ kóun hùwà láabi yìí o. Nínú ìwé ìròyìn Vanguard òun náà ni yóò gbé wa débẹ̀. Nínú àwọn ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n ti náwọn ò ní gbọ́ bẹ́ẹ̀ làwọn ò ní gbà ó wípé gbogbo àwọn tí wọ́n wà ní ẹ̀ka ètò ààbò lórílẹ̀‐èdè yìí, wọ́n gbọ́dọ̀ wá jẹ́jọ́ o lórí gbogbo owó táwọn bọwọ́ lù fún wọn láti lè lọ jẹ́ kí ètò ààbò kó fẹsẹ̀ múlẹ̀ lórílẹ̀‐èdè tó jẹ́ pé kọ̀ náà ló sì ń ṣe. Ẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní jẹ́jọ́ àti ṣe ìṣirò lórí gbogbo owó tá a kó fún yín. Òun ni ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, ìyún ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n sọ fún àwọn tó wà ní ẹ̀ka ètò ààbò.
Bákan náà, ọ̀rọ̀ láàrin àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n mà ti ń sọ wípé àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti TUC ni wọ́n ti ń pè ìjọba o wípé ẹ jẹ́ wá ẹjá sọ àsọyépọ̀ báyìí o, nítorí wípé àwífúnni kó tó dání àgbàjàkadì ni o, àti ń wí fún yín nítorí pé ẹ ò mú ìlérí yín, ẹ ò máa múṣẹ o. Ìwé ìròyìn Vanguard náà láti rí kà. Bákan náà, ẹ jẹ́ kí n tú tẹ̀ sọ́wọ́ wájú o. Báńkì àgbáńlá ayé wọ́n mà ti ń sọ wípé àwọn máa ṣe ìrànlọ́wọ́ o fún orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe ń wọnú omi lọ yìí. Bí mo ṣe kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tún mú ròyìn eléyìí o. Ẹ jọ̀ọ́, gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ máa ṣe jẹ́jẹ̀jẹ́ o. Nínú ìfẹsẹ̀wọnsẹ̀ eléyìí tó wáyé nínú ikọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà àti ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù South Africa ní ọjọ́rú Wednesday, òun náà ló mà ti gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn márùn ọ̀tọ̀ọ̀tọ̀ kan o, látàrí wípé wọ́n ń wo ìfẹsẹ̀wọnsẹ̀ yìí, òun náà ni wọ́n máa wo parí o, tí wọ́n gbẹ̀mí mì látara pé wọ́n ń wo ìfẹsẹ̀wọnsẹ̀ yìí. Bí yóò bá sọ̀rọ̀ ní tòótọ́, ìfẹsẹ̀wọnsẹ̀ òun náà bẹ́ẹ̀ fún yàn ní hypertension díẹ̀ náà ló kó. Ọpẹ́lọpẹ́ Elédùmarè tó jẹ́ kí ajáwé ìlú borí. Ẹ̀wọ̀ ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yẹn tí a bá ti wọnú rẹ̀. Bákan náà, ẹ wò ó, wọ́n mà arákùnrin kan màdé o tó ti ń pe gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tẹ̀ ẹ bá gbọ́n wípé ẹ jẹ́ padà sóko, ẹ lọ máa dáko, nítorí pé ebi yìí pọ̀, ebi ń pọ̀ àwọn èèyàn lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Bí mo kú òǹbẹ̀, ó dínú ìwé ìròyìn The Nation láàárọ̀ òní yìí o. Òun mà ní sọ́tànù kan, ìyẹn Sultan Muhammed Saad Abubakar kẹta, tó léwájú ẹgbẹ́ àwọn mùsùlùmí kan tí wọ́n pè ní Jama'atu Nasir Islam, òun náà ni wọ́n mà ti ń rọ ìjọba àpapọ̀, ẹ wá gbà wá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ wá gbà wá là o, kí àmọ̀nà kó máa tètè kó máa bọ̀ báyìí o. Nínú ìwé ìròyìn Platform Times náà bákan náà, ẹ wá wojú olè ní pópó, ẹ wá wojú olè ní gbàgede, ẹ̀yin ọmọdé létí ń fẹ́ wọ́ ọwọ́ àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà ó ti ba arábìnrin kan o, tó jẹ́ wípé iṣẹ́ tóun yàn láàyò òun ni kán mọ́ jínigbé. Ibi tó ti fẹ́ lọ gbowó òun ni wọ́n ti mú o, ni wọ́n pariwo bó bá ilé gbé pẹ́rẹ́ kélé ó gbé ọ kélé padà gbé báyìí o, tó ti ń ṣẹ́jú pàkópàkó lọ́dọ̀ àwọn ọ̀ṣọ́ ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ẹ wò ó, ìdúró síbẹ̀ ní ìbẹ̀rù sí, ṣùgbọ́n kó tó di wípé mo bẹ̀rẹ̀ sí ní máa mú àwọn òròyìn yẹn wá fún yín láàárọ̀ níyìí, ẹjá gbọ́n tí wọ́n ní fún wa lókè lọ́hùn-ún bá ṣe ń palẹ̀ mọ́ fún Ramadan.
Ẹ kú ojúmọmọ ní gbogbo tí a bá ti ń láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ibi tá a dé dúró yìí là ń pè ní látòrí pápá BGI TV, níbi láti máa gbé yín tírọ̀bàyè ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nọ́mánọ́má, kí tiyín má bàa dé sí àwọn ìròyìn eré ìdárayá tí wọ́n ti bá wa wá sóde láàárọ̀ yìí. Tàná oníjọ tèní, tèní oníjọ tàná, torí pé lọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ la fẹ́ fi àwọn ìròyìn eré ìdárayá ṣe láàárọ̀ yìí. Ẹ wò ó, ọdún ní mímí kì í ṣe àmọ̀fólókò àfihàn tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ibi tá a dé dúró yìí, Fẹ́lẹ́ Sport làwọn èèyàn pè mí, tẹ̀mí bábà ń bẹ́ẹ̀ pè mí máa dá yín lóhùn, torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní í ṣe. Ẹ wò ó, ẹ jẹ́ ká tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ẹ má gbàgbé o, bẹ́ẹ̀ sì gbàgbé mi kò gbàgbé láti máa ṣe eré ìdárayá lóòrèkóòrè, torí a máa ṣe àgọ́ ara yín láǹfààní púpọ̀ tẹ́yìn gan tẹ́ ò lérò pé a eré ìdárayá ṣé àwọn àǹfààní tó sodo sábẹ́ rẹ̀ ṣó pọ̀ tó yìí. Láti ìgbà yìí ni mo ti ń ṣe eré ìdárayá. Ẹ ó ṣeéṣe kí ó jẹ́ pé ẹ̀yin lẹ́ẹ̀ máa sọ eléyìí, ṣùgbọ́n mo rọ̀ yín, mo gẹ̀ yín, ẹ ṣe eré ìdárayá kí gbogbo àwọn àgọ́ ara yín kí wọ́n lè máa jí pépé lóòrèkóòrè. Ó yá, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní fún yín. A kú oríire Tí àná tó mú wa ṣe bẹ́ẹ̀ ṣe pọ̀pọ̀ ṣìnṣìn àṣeyọrí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Eléyìí ló tún ní ṣe pẹ̀lú àṣeyọrí ikọ̀ agbábọ́ọ̀lù afọwọ́sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀, ìyẹn basketball, ti orílẹ̀-èdè Nàìjíríà, tí àwọn obìnrin tí a mọ̀ sí The Tigress ni wọ́n ti fi ọjọ́bọ̀ àná fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Senegal pẹ̀lú àmì ayò 72-65 láti jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ wọn àkọ́kọ́ nínú ìpín A, ìyẹn Group A, ti ìdíje kò mẹ́sẹ̀yọ fún ti ife ẹ̀yẹ àgbáyé àwọn agbábọ́ọ̀lù tí wọ́n fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀, ìyẹn FIBA Women's Olympic Qualifying, èyí tí yóò máa wáyé ní tó ń wáyé ní ìlú Belgium lọ́wọ́lọ́wọ́ yìí. Ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ni ó ṣe bẹ́ẹ̀ ni ó tó ara wọn lánàá nígbà tí ikọ̀ The Tigress ti orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Senegal. Wọ́n ní abala àkọ́kọ́ ní ikọ̀ The Tigress tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ń tẹ̀síwájú náà ti ń jáwé olúborí bọ̀ nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Senegal pẹ̀lú àmì ayò 20-18, 20-18 ni wọ́n kọ́kọ́ fi nà wọ́n. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn ní abala kejì ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni wọ́n wá ṣe bẹ́ẹ̀ ni wọ́n fi ọba lé nígbà tí wọ́n na ikọ̀ The Tigress pẹ̀lú 46-37. Gẹ́gẹ́ bí ìfẹsẹ̀wọnsẹ̀ náà ti ṣe lọ lánàá, báyìí ni wọ́n ṣe gbá lọ títí títí tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà fi yọrí sí wípé wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè Senegal 72-65 ni wọ́n fi jáwé olúborí lánàá. Ní báyìí, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ikọ̀ agbábọ́ọ̀lù tó ń fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà àwọn obìnrin, ìyẹn The Tigress, ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù United States lẹ́nìí ní kí wọ́n tó lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Belgium lọ́jọ́ àìkú Sunday. Ẹ jẹ́ ká wò ó bí gbogbo ẹ̀ ṣe máa rí fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi bọ́ọ̀lù ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀, ìyẹn basketball team ti orílẹ̀-èdè Nàìjíríà àwọn obìnrin, ìyẹn The Tigress lọ́wọ́ yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ nípa ti àṣeyọrí tí wọ́n ṣe lánàá. Àwọn agbábọ́ọ̀lù obìnrin yìí, ẹ jẹ́ ká gbé fún wọn dáadáa bí wọ́n ṣe dàbí ẹ̀dùn rọ̀ bí òwe ní orílẹ̀-èdè Belgium. Ó yá, ẹ jẹ́ kí n tún fún yín ní palẹ̀mọ́ sí ìpele àṣekágbá final ti ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀, ìyẹn AFCON, tí yóò máa wáyé lọ́jọ́ àìkú Sunday yìí, níbi tí orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Super Eagles, tí wọn yóò ti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè olùgbàlejò, ìyẹn Ivory Coast, ní ìpele àṣekágbá ìdíje AFCON. Ní báyìí, Samuel Chukwueze òun ló ti kọ́kọ́ sọ̀rọ̀. Ó ti sọ di mímọ̀ wípé àfojúsùn àwọn ni láti ṣe àṣeyọrí ní ìpele àṣekágbá final nígbà tí àwọn bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Côte d'Ivoire ní ọjọ́ àìkú Sunday yìí. Ẹ má gbàgbé pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n yanyan sí ìpele àṣekágbá final ní ìjẹta yìí nígbà tí a kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa tí a fi ìyà jẹ wọ́n ní abala goliwomi kí n gbà sí 4-2 ló padà yọrí sí. Òun ló mú wa gbà yìí sílẹ̀ ní ìpele àṣekágbá final ti ìdíje AFCON èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Bákan náà, ẹ̀dẹ̀ má gbàgbé pé orílẹ̀-èdè Côte d'Ivoire, àwọn náà wọ́n fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù DR Congo pẹ̀lú àmì ayò 1-0 ló jẹ́ kí àwọn náà fi ààyè sílẹ̀ fún ìpele àṣekágbá láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles. Níbi tọ́rọ̀ dé báyìí, Samuel Chukwueze ló ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, àlóhun méjì tá à ń bá lọ síbi ìpele àṣekágbá yẹn, àṣeyọrí àfojúsùn wa dẹ̀rẹ́. Ẹ̀dẹ̀ má gbàgbé wípé eléyìí ló jẹ́ kí wọ́n máa wò ó fún orílẹ̀-èdè Nàìjíríà pé ó ṣeéṣe ká gbà kéde kó tẹ̀ dàbí ó ṣeé ṣe. Wọ́n ní àpèmọ́ra ni là ń pè tèmídìrẹ á má gbà ní láṣẹ ọba mi aláwùrábí. Aago 9 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yóò máa wáyé lọ́jọ́ àìkú Sunday. Bákan náà, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n mà ti ń bẹ àwọn iléeṣẹ́ mọ̀nàmọ́ná lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ẹ dákun, ẹ dábọ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi iná wo ìfẹsẹ̀wọnsẹ̀ Super Eagles àti orílẹ̀-èdè Ivory Coast èyí tí ẹ ti ń ṣe bọ̀ láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀. Kò nítumọ̀ bẹ́ẹ̀, kò ṣe fún wa níná láti máa wo àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ ikọ̀ Super Eagles. Ṣùgbọ́n ní báyìí, bá a ti ṣe perégedé sí ìpele àṣekágbá, ẹ fún wa náà, ẹ jẹ́ ká rí ìpele àṣekágbá náà wò ní ilé wa, látàrí bí iléeṣẹ́ iná mọ̀nàmọ́ná bí wọn kò ṣe múná wá lẹ́nu ọjọ́ mélòó kan yìí ló jẹ́ káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà rawọ́ ẹ̀bẹ̀ sí iléeṣẹ́ mọ̀nàmọ́ná orílẹ̀-èdè Nàìjíríà pé ẹ jọ̀ọ́, ẹ dákun, àti perégedé, ẹ jẹ́.
Káwa náà wo ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá ti orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Ivory Coast níbi tí a bá wà ní ilé wa. Ìyẹn tẹ́ ẹ bá fún wa náà ni o, tẹ́ ẹ bá wá fún wa náà, ẹ̀ rí i pé gbogbo alama túyàyà túyàyà jáde, a máa wábi tí wọ́n ti ń ṣó bọ́ọ̀lù kiri tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Àti pé aago 9 alẹ́ ní ìfẹsẹ̀wọnsẹ̀ yìí yóò máa wáyé, kò ní dá ká máa rìn kiri káàkiri alẹ́. Ẹ mọ̀ pé ewu tó pọ̀ ló sodo sí pé kíyàn máa rìn káàkiri alẹ́. Torí náà la ṣe ń rọ̀ yín, ẹ̀yin NEPA, ẹ dákun, ẹ fún wa náà ó ká lè rí ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles àti orílẹ̀-èdè Côte d'Ivoire, ká lè rí wò. Àwọn orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ń sọ fún NEPA bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí a ti ṣe rí gbọ́ láàárọ̀ yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́. Bákan náà, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Côte d'Ivoire, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Bosfayi, òun ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, èmi gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Côte d'Ivoire, Emerse Faé, mo ti mọ àwọn nǹkan kan, mo ti ní àwọn fọ́múlà kankan ní ilẹ̀ láti na ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tí a bá pàdé lọ́jọ́ àìkú Sunday. Ẹ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè olùgbàlejò Côte d'Ivoire ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n yanyan nígbà tí wọ́n na orílẹ̀-èdè DR Congo pẹ̀lú àmì ayò 1-0. Ẹ̀dẹ̀ má tú wá gbàgbé wípé àwa orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles àti Côte d'Ivoire àti kọ́kọ́ pàdé nínú ìpín ìyẹn Group A tí wọ́n jọ kó wa pọ̀ sí, àfìyàjẹ́ wọn nígbà náà. Tẹ́ bá rántí, pẹ́nátì tí Troost Ekong ń gbá wọlé la fi fi àgbà hàn wọ́n. Ṣùgbọ́n ní báyìí, akọ́nimọ̀ọ́gbá wọn ó ti wá sọ di mímọ̀ pé níbi tọ́rọ̀ dé dúró yìí, àwọn ti jókòó, táwọn bá sinmi tán lénìí, àwọn yóò jókòó ti àwọn nǹkan kan tó yẹ káwọn mọ̀ nípa ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles láti rí pé àwọn náà jáwé olúborí nígbà tí wọ́n bá kojú ara wọn lọ́jọ́ àìkú Sunday. Ẹ bá mi bi wọ́n léèrè, ṣé orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ṣàgbẹ́ níwá ni? Kí la wá lọ ṣe lórílẹ̀-èdè Ivory Coast? Ká gbé ife ẹ̀yẹ wálé náà ní. Ẹ wò ó, alátakùn tó bá ṣe bẹ́ẹ̀ tó bá fojú di erin, tòun tẹrin ni wọ́n jọ lọ. Labalábá tó fẹ́ pa náà súyà, ẹ bá mi sọ fún àbó ti kú rí ni. Òun ni ọ̀rọ̀ tó wà lẹ̀ lọ́wọ́ yìí. Ẹ wò ó, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Senegal ló ti ń fọ́nù pé òun tó bá gbà àwọn yóò fi fún un láti na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles. Ẹ jẹ́ kí n kún bẹ́ẹ̀ kí n lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool lórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀? Ìròyìn ìbànújẹ́ kò ní dé sí etí gbọ́ kó wá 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 o, láṣẹ ọba mi aláwùrábí. Eléyìí ló ní ṣe pẹ̀lú ìròyìn kan tó dé sí tí olólùfẹ́ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool látàrí bí wọ́n ṣe sọ pé agbábọ́ọ̀lù wọn àárín gbùngbùn, ìyẹn Thiago Alcantara, ni ó tuntun ní ìfarapa tuntun báyìí o, lẹ́yìn tí ó sọ di mímọ̀ pé òun ibì kan dùn òun lẹ́sẹ̀ lánàá òde yìí. Ló sọ fún àwọn ikọ̀ elétò ìlera nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool pé òun ò mọ bó ṣe ń ṣe òun o. Eléyìí wọ́n jẹ́ kí wọ́n wá fìdí ẹ̀ múlẹ̀ pé agbábọ́ọ̀lù yìí ó mà tuntun ní injury tuntun lẹ́yìn tó ṣẹ̀ darí dé láti bí ìfarapa tó gbé lọ fún ọjọ́ pípẹ́. Ẹ̀dẹ̀ má gbàgbé pé agbábọ́ọ̀lù yìí ni wọ́n gbé wọlé níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ti jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal pẹ̀lú àmì ayò 3-1 lọ́jọ́ àìkú Sunday. Agbábọ́ọ̀lù yìí ti ń ṣe ọmọ orílẹ̀-èdè Spain, ẹni ọdún 32, òun ló ti wá sọ bẹ́ẹ̀, ló ti sọ di mímọ̀ lórúkọ rẹ̀ pé ó ti ní ìfarapa níbi tọ́rọ̀ dédò yìí. Ẹ̀dẹ̀ má gbàgbé pé agbábọ́ọ̀lù yìí náà, àdéhùn rẹ̀ yìí yóò máa tẹnubọ epo ní ìparí sáà tí a wà yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Eléyìí ló jẹ́ kí wọ́n máa wò ó pé ah, kí làwọn lè ṣe sí ọ̀rọ̀ agbábọ́ọ̀lù yìí pẹ̀lú ìfarapa tó ní lójoojúmọ́ yìí. Ẹ jẹ́ ká wò ó ìbòye wọn ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ Thiago Alcantara sí lẹ́yìn tó tún ní ìfarapa ìmíì lẹ́yìn tó dé láti ìrìn àjò ìfarapa. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, èyí tí mo ní kí n mú wá sí etí gbọ̀nyìn lá rọ̀ yìí. Ẹ wo, Yorùbá bọ̀ wọ́n níbi tí a bá rúkọ tì sí, ó di dandan ká tẹ̀síwájú níbẹ̀. Etí tó bá gbọ́ àlọ́, ó di dandan kó gbọ́ àbọ̀. Lórí ọ̀rọ̀ agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún orílẹ̀-èdè Brazil tó ti jẹ́ agbábọ́ọ̀lù nígbà kan rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Juventus àti PSG, òun náà ni Dani Alves ni ó ti fi ara hàn ní ilé ẹjọ́ lánàá. Mo sọ fún yín, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ tó wá sọ nílé ẹjọ́ lánàá, ó ní pé ẹ wò ó, òun ò fipá bá arábìnrin náà lájọṣepọ̀ o, àwọn jọ gbádùn ara wọn ni níbi ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó wáyé ní ilé ijó tó wà ní ìlú Barcelona, níbi tí arábìnrin kan ti fi ẹ̀sùn kan Dani Alves wípé ní ilé ijó náà ni Dani Alves ti fipá bá òun lò pọ̀ nínú oṣù 12 ọdún 2022. Ẹ má gbàgbé, látìgbà náà ni wọ́n ti fi ọ̀sẹ̀ 3 sílẹ̀ kí wọ́n tó lọ mú Dani Alves sí àhámọ́. Eléyìí ló jẹ́ kí wọ́n sọ di mímọ̀ nígbà tí wọ́n bá dé ilé ẹjọ́ lánàá. Láàrin ọ̀sẹ̀ yìí ni wọ́n ti bẹ̀rẹ̀ ẹjọ́ yẹn, wọ́n ti gbọ́ tarábìnrin yẹn Dani Alves, wọ́n gbọ́ tiẹ̀ lánàá. Òun ló ti wá sọ di mímọ̀ pé wò ó, òun ò fipá mú arábìnrin yìí, òun ò là kankan mọ́ lórí, òun ò ṣe nǹkan tó lè ṣe ìpalára, òun ò ṣe fún ọ̀rọ̀ jọ̀wọ́ láàrin àwọn méjèèjì. Àwọn dẹ̀ jọ gbádùn ara wọn ni nípa ti ìbálòpọ̀ tí àwọn jọ nípọ̀ pẹ̀lú ara wọn lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí wáyé. Dani Alves òun ló sọ gbogbo ọ̀rọ̀ yìí ní ilé ẹjọ́ lánàá níbi tí wọ́n ti ń fi ọ̀rọ̀ pò ó nífun jọjọ. Bákan náà, ẹ má gbàgbé wípé tí Dani Alves bá jẹ̀bi ẹ̀sùn yìí níbi tí wọ́n bá ọ̀rọ̀ lọ yìí, ẹ̀wọ̀n ọdún 10 ni yóò máa fi gbára, kódà á tún máa san àwọn owó ìtanràn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ nípa ti Dani Alves pẹ̀lú ẹ̀sùn ìfipábálòpọ̀ tí wọ́n fi ń kàn lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù tó tún jẹ́ akọni fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn Frank Leboeuf, òun lórúkọ rẹ̀ o, ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ohun tó dá lásìkò yìí òun ni pé kí Victor Osimhen kó lọ rọ́pò Kylian Mbappe nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG lọ́wọ́ yìí. Ẹ má gbàgbé pé Kylian Mbappe yìí ní ẹ̀kọ́ ò tí ì ṣojú mímu lórí rẹ̀ wípé yóò máa tẹ̀síwájú nípa ti ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Wọ́n sì sọ ọ́ di mímọ̀ wípé ó ṣeéṣe o kí agbábọ́ọ̀lù yìí kó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG níparí sáà yìí tí àdéhùn rẹ̀ bá tẹnubọ epo. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, wọ́n ti wá ń fi ojú balẹ̀ wípé ta ni wọ́n lè fi rọ́pò Kylian Mbappe. Ló jẹ́ kí akọ́nimọ̀ọ́gbá yìí, ló jẹ́ kí akọni yìí, ẹni tó ti fìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Frank Leboeuf, tí wàá sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ jẹ́ kí n nàka sí Victor Osimhen gẹ́gẹ́ bí ẹni tó lè rọ́pò agbábọ́ọ̀lù Kylian Mbappe nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jẹ́, ẹni tí ó sọ̀rọ̀ yìí òun náà ló sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jẹyọ. Ẹ̀dẹ̀ má gbàgbé pé Victor Osimhen yìí ló ti ń dá bí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lọ́wọ́lọ́wọ́ yìí níbi ìdíje AFCON èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, ẹ̀dẹ̀ má gbàgbé pé òun náà ó sì ń ṣe bẹ́ẹ̀, ó sì ń já fitafita fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ní orílẹ̀-èdè Italy, ìyẹn Napoli. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ti ṣe wà nílẹ̀ báyìí, ẹ̀dẹ̀ má gbàgbé pé ẹni tí ń ṣe ààrẹ ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, De Laurentiis, ó ti sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù yìí, ìyẹn Victor Osimhen, ó máa máa lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG, Real Madrid àti ikọ̀ agbábọ́ọ̀lù bíi méjì kan èyí tó bá jámọ́ lọ́wọ́ ni o nínú ikọ̀ agbá nínú ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n gbé kalẹ̀ nípa ti Victor Osimhen. Ó yá, jẹ́ kí wọ́n máa sọ eléyìí di mímọ̀ fún yín. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí àwọn èèyàn ti ń fà lọ́tún, tí wọ́n ti ń fà lọ́sì, tó ní ṣe pẹ̀lú blue card lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ẹ wò ó, yellow card la mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, káàdì pupa, red card la mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Èwo wá tún ní ti blue card tí àwọn èèyàn ń pariwo ẹ̀ káàkiri pé ó ṣeéṣe kí a tún máa rí blue card lórí pápá lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Eléyìí ló jẹ́ kí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè àgbáyé, FIFA, ni wọ́n ti sọ di mímọ̀ nígbà tí wọ́n ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ wípé ẹ wò ó, àwọn tí wọ́n ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ kiri nípa ti káàdì pupa, káàdì blue, ìyẹn blue, àti káàdì mìíràn tí àwọn kò tí ì fi ọwọ́ sí, wọ́n ní irọ́ tó jìnnà sí òtítọ́ òun ni gbogbo àwọn ilé, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti tako ìròyìn ẹlẹ́jẹ̀ kan tí wọ́n gbé káàkiri láti àná òde yìí. Àná òde yìí ni àwọn èèyàn kan sọ di mímọ̀ pé àjọ FIFA ni wọ́n ti ń gbèrò láti ṣe ìfilọ́lẹ̀ káàdì blue aláró èyí tí wọ́n yóò máa fún àwọn agbábọ́ọ̀lù lórí pápá tí ìfẹsẹ̀wọnsẹ̀ bá ń lọ. Ṣùgbọ́n láàárọ̀ yìí ni wọ́n fi ìdí ẹ̀ múlẹ̀ wípé lẹ́yìn káàdì yẹ́lò tá a mọ̀ àti káàdì pupa yẹn, red card tá a mọ̀, tí a ṣe ìfilọ́lẹ̀ fún ìgbà àkọ́kọ́ níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé 1970, kò sí nǹkan mìíràn tí a tún fẹ́ fi káàdì yẹn, blue card, tàbí fi ṣe lọ́wọ́ yìí. Eléyìí ni ọ̀rọ̀ tí àjọ FIFA tí wọ́n fi sọ di mímọ̀ pé ẹ wò ó, incorrect àti Premature òun ni ọ̀rọ̀ tí àwọn èèyàn ń gbé káàkiri ní pé káàdì blue ni ó fẹ́ ṣe bẹ́ẹ̀ ni ó fẹ́ wà ní ìkalẹ̀ lọ́wọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Bákan náà, nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé akọ́nimọ̀ọ́gbá wọn ìyẹn Pep Guardiola ló ti ń sọ di mímọ̀ wípé tẹ́ ẹ bá fẹ́ gbé Erling Haaland, èmi ni kẹ́ bá sọ̀rọ̀ gangan, ẹ má bá ẹlòmíì sọ̀rọ̀, torí pé èmi gangan ni mo ṣe okùnfà bí Erling Haaland ṣe wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Pep Guardiola òun ló sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ látàrí bí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù bíi Real Madrid, àwọn ikọ̀ agbábọ́ọ̀lù ńláńlá, bí wọ́n ṣe ń fi ojú sí agbábọ́ọ̀lù náà lára. Òun ló wá mú kó sọ di mímọ̀ pé ẹ wò ó, tí ẹ bá nílò agbábọ́ọ̀lù yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù yín, èmi tí mo jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, Pep Guardiola, òun ni kí ẹ kàn sí láti lè gbé agbábọ́ọ̀lù Erling Haaland yìí. Ẹ má gbàgbé pé Erling Haaland yìí náà ló ṣe ti ibi ìfarapàdé sí orí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ̀wé rẹ̀ fún wa. Ẹ̀dẹ̀ má gbàgbé látìgbà tí Erling Haaland náà ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund tó ti ń dàbí ẹdun rọ̀bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ yìí. Ẹ wò ó, díẹ̀ tó nínú nǹkan ní nǹkan, ẹ jẹ́ kí a máa fi èyí ṣe lọ láàárọ̀ yìí. Ẹ má gbàgbé o ní pé ètò Ojúmọ́ Aláyọ̀ ó sì ń tẹ̀síwájú pẹ̀lú Olómi Ọgbọ́n níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ ti ń retí pé àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ wo ló fẹ́ wáyé lónìí? Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ kan wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n lè má láǹfààní láti wáyé lónìí, ó tún di ìgbà míì, bóyá ọ̀la á tún máa kà wọ́n sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ojú ni mí ò mì kì í ṣàìmọ̀ fólókó, torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, Fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Bàbá débi tá dídò yìí, Fẹ́lẹ́ Sport làwọn èèyàn pè mí. Torí náà, ẹ máa ṣeré ìdárayá, ó lè máa ṣe àgọ́ ara yín láǹfààní púpọ̀. Ẹ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀ lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ẹ jẹ́ ká jọ máa kọ́ mọ̀ lùbọ́ lápá bẹ̀yẹn. Ẹ wo, ẹ má gbàgbé o, ètò Ojúmọ́ Aláyọ̀ ń tẹ̀síwájú. Ire o, ire kàbìtì.
رمضان هل هلاله.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tún fún wa láǹfààní. Lẹ́yìn tó múni náà kí gbogbo mùmínì àti mùmìnà wà àfojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé ní ètò tó mọ̀ gorí afẹ́fẹ́. Àkókò Ramadan ọdún yìí tí í ṣe 01444 lórí ìkànnì BGI TV. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Kọ́kọ́ orí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára. Lójoojúmọ́ ní déédéé agogo 11 sí 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà fún Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Ó sì dájú pé ládá tó pọ̀ ní ó gorí ìṣúwó náà yín. Wọ́n láyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa 07038226160, 07038226160. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
استبشروا.
Ẹ káàbọ̀ padà. Ó yẹ ẹjẹ́ bẹ̀rẹ̀ sí ní wọnú ìròyìn láàárọ̀ òní yìí. Nínú ìwé ìròyìn Vanguard, òun náà ló máa sọ wípé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà ilé ètò ti dàgùn, ó mà lágbára lápá àbìkan. Agbára tó ní òun náà ló máa fi gbá ètò ẹ̀kọ́ ló gba níbi tí ò dá o.
Tẹ́kù ètò ẹ̀kọ́ tó kódà wọ́n ní níṣe ló bẹ́ǹdì sẹ́gbẹ́ kan báyìí o, níbi tí àwọn ọmọ tó jẹ́ akẹ́kọ̀ọ́ tí wọ́n ti ń rí wípé ó mà nira fún wọn láti jẹ́ kí ètò ẹ̀kọ́ kó lọ ní ìrọ̀wọ́ ìrọsẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ ní ni wípé àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ òun náà ni wọ́n máa rí gẹ́gẹ́ bí ohun tó lé gbòógì láti lè sanwó ẹ̀kọ́ ìkẹ́kọ̀ọ́ wọn. Wọ́n ní wá sì yẹn ní èmi o, wípé èkejì rẹ̀ tó jẹ́ bámbábárí rẹ̀ rí wípé ebi ń pa àwọn akẹ́kọ̀ọ́, wọ́n máa kàn ń mú mọ́ra ní o. Ẹ sì mọ̀ wípé Yorùbá ló bọ̀ wípé ebi ò ní wọnú kọ̀rọ̀ míì wọ̀. Bẹ́ẹ̀ náà ló ṣe rí o, wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ni wọ́n rí nǹkan jẹ, ni wọ́n rí nǹkan jàjẹ bí wọ́n bá wà nínú yàrá akẹ́kọ̀ọ́ wọn gan, wípé ọpọlọ wọn kò ní jí pépé o. Ẹlòmíì gan bí ó ti jẹun òun náà ni yóò mọ́ ro wọn ní àpèjúwe eléyìí tó dára dáadáa òun náà ni ilé ẹ̀kọ́ fásitì ti ìpínlẹ̀ Èkó, ìyẹn UNILAG. Wọ́n ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ làwọn èèyàn máa ń pariwo pé ẹni bá lọ UNILAG, àwọn akẹ́kọ̀ọ́ náà ìpè olówó nírú wọn, ìpè spray báyìí náà ni wọ́n máa ń ṣe. Wọ́n ní irọ́ ni o, ebi ti ń pa gbogbo wọn, wípé kí wọ́n ṣe UNILAG nìkan, gbogbo àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí lèbi ń pa wọ́n, tí ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n sì náǹfààní láti san owó ìkẹ́kọ̀ọ́ wọn. Ẹni tó jẹ́ olórí ilé ẹ̀kọ́ fásitì UNILAG yìí yún ọ̀jọ̀gbọ́n Fọláṣadé Ògúnṣọlá, nígbà tóun náà ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, ó ní ẹ wò ó, àwọn náà ti sa ipá wọn láti lè rí wípé àwọn ọmọ akẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan wọn fi ilé ẹ̀kọ́ sílẹ̀ ní kété tí àwọn fi kún owó kẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n ẹ wò ó, rírọ́ tẹ̀yàn ṣíṣe ń tọ́lọ́nù nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n àwọn ṣẹ̀ṣẹ̀ gbà wọlé, púpọ̀ nínú wọn òun náà ló tún kúrò ní ilé ìkẹ́kọ̀ọ́ nítorí pé wọn ò ní agbára àti sanwó ìkẹ́kọ̀ọ́ wọn, àti síbẹ̀ wípé wọn rí ohun tó máa jẹ, èèyàn sì lè máa kẹ́kọ̀ọ́ kó máa lè jẹun. Òun láriwo tí wọ́n ń pa báyìí o. Ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí ó tún ti ṣàkóbá o fún ètò ìkẹ́kọ̀ọ́ nígbà táwọn akẹ́kọ̀ọ́ tọ̀rọ̀ oúnjẹ jẹ, bẹ́ẹ̀ ni wọ́n rí owó ilé ẹ̀kọ́ ni wọ́n rí san o. Nínú ìwé ìròyìn Vanguard yìí, kì í máa ṣe làlà fìbọ̀, ìròyìn yìí ló máa bani nínú jẹ́ púpọ̀ o. Kẹwàá wo bàbá àgbàyà yìí o, ẹni ọdún 35 òun náà wọ́n pè ó, wọ́n pe orúkọ rẹ̀ ní James Emmanuel. Wọ́n ní àwọn tí wọ́n ti máa ń ran àwọn bíríkìlà lọ́wọ́, ìyún tí wọ́n pè ní lébúrà, òun náà ni iṣẹ́ tí wọ́n ṣe o. Ibẹ̀ ni ó ti bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́ o wípé dákun, ẹ rọra ṣe mí jẹ́jẹ́ o, ìgò bíà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ òun mo sì fagi sìgá mẹ́fà, mo sì fà á lé lórí o, kó tó di wípé òun ṣe kò tọ́ pẹ̀lú Deborah tó jẹ́ wípé òun náà wọ́n jọ ń ṣiṣẹ́ lébùrà yìí o, níbi tó ti ń ṣiṣẹ́ yìí nílùú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo. Nígbà tí afurasí yìí tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lónìí, òun ò mú ju ìgò mẹ́rin lọ o, bẹ́ẹ̀ sì rí òun ò fà ju igi mẹ́fà lọ o, kó tó di wípé ìṣẹ̀lẹ̀ táwọn yìí yóò ṣẹlẹ̀. Ṣùgbọ́n nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, ohun tó jẹ́ òun láyà ni wípé ó mà ṣeé ṣe o kí Deborah kó lọ mọ́ jẹ́wọ́ fáwọn èèyàn pé nǹkan báyìí lòun ṣe fún òun, òun náà ló fi mú òun tóun fi ṣekú pa Deborah, lòun wá gbé òkú rẹ̀ lòun jù sínú kànga tí ò lómi kan eléyìí tí wọ́n ń da ìdọ̀tí sí. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo ọ̀hún, ìyún Fúnmi Ọdúnlámì, ó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀. Ó ní nígbà tí ìròyìn náà tó dé ilé àgọ́ ọlọ́pàá èyí tó wà ní Òkúta Ẹlẹ́rìnlá ní ọjọ́ 16 oṣù tó kọjá lọ lọ́hùn, òun náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní wá arábìnrin Deborah yìí kó tó di wípé wọ́n kò fi rẹ̀ nínú kànga tí kò lómi yìí, kó tó wá di wípé wọ́n mọ James Emmanuel ilé tí wọ́n sọ pé ó jẹ́ àfúrásì gbòógì tí wọ́n rọ́wọ́ tó, tó sì bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́ wípé bí nǹkan bó ṣe ṣẹlẹ̀ kankan òun náà ni eléyìí, ìgò mẹ́rin bíà lòún mu o àti igi sìgá mẹ́fà lòún fà lé lórí kó tó di wípé òun fipá bá Deborah lò pọ̀, tóun tún pa á tó sì jù ú sínú kòtò tí ò nọmẹ tí wọ́n ń dàdọ̀tí sí ní ìpínlẹ̀ Ondo léètì ìṣẹ̀lẹ̀. Nínú ìwé ìròyìn Punch náà bákan náà, ẹ mọ̀ wípé ètò ààbò òun náà wà nínú ohun tó sì jẹ́ gbòógì, ṣùgbọ́n nítorí ebi tí ń pa àwọn aráàlú.
Ó ti fẹ́ dàbẹ́ ní wípé àti ń fẹ́ gbàgbé ètò ààbò ìyẹn náà tó wà lórúbẹ̀, táwọn èèyàn ń pariwo báwọn èèyàn ṣe ń pa àwọn èèyàn ní ìpakúpa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, lèbi tún ń pa àwọn èèyàn. Òye wá gbọ́, Ilé Ìgbìmọ̀ Aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n ti ní pátápátá là ń fọ́jú, kùmọ̀kùmọ̀ là ń dẹ́tẹ̀, ojú àfọ̀ ọ̀pọ̀tọ̀ ìjà ní dálẹ̀, wípé àwọn ò ní gbà fún ẹ̀ka eléyìí tó ń rí sí ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹni tí ń léwájú wọn tó jẹ́ abẹnugan lẹ́gbẹ̀mọ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, ìyún Abbas Tajudeen, ló ti sọ wípé dórí wọn ń kọbọ̀ báyìí ni àwọn tó ń rí sí ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ni wọ́n yóò bẹ̀rẹ̀ sí ní wọ́n máa ṣe ìṣirò bí wọ́n ṣe ná owó ọ̀hún, gbogbo owó eléyìí tí àwọn bọwọ́ lò fún wọn wípé kí wọ́n kó lé wọn lọ́wọ́ o, kí wọ́n lè fi rí wípé ètò ààbò ó fẹsẹ̀ múlẹ̀ dáadáa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Àwọn ohun tó jẹ́ kí wọ́n fi rà bọ́n tàbí ohun tó jẹ́ kí wọ́n fi ra kọ́ngún kan, ohun tó jẹ́ kí wọ́n fi ra ọkọ̀ ológun, wípé gbogbo ẹ̀ pátápátá ni wọ́n gbọ́dọ̀ wá máa ṣèṣirò. Nígbà tí Tajudeen Abbas tó ń sọ̀rọ̀ lánàá ọjọ́bọ̀ Thursday yìí, ó ní ẹ wo gbogbo ẹ̀yàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ikú yín là ń kú lọ, wàhálà yín náà ni à ń gbé sórí báyìí o, nítorí pé àwọn sọ wípé àwọn aṣojú ṣòfin tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹwàá rú rẹ̀ nílé ìgbìmọ̀ aṣòfin yìí làwọn ò ní fàyè gba ìwà àjẹbánu kankan, àti rí wípé gbogbo ètò ààbò àti bí ebi ṣe ń pa àwọn ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà eléyìí tó ti mẹ́ẹ̀ yìí, wípé gbogbo ẹ̀ pátápátá o làwọn máa rí wípé ó fẹsẹ̀ múlẹ̀ padà, àti wípé àwọn tí wọ́n ti gba owó yìí, ó ti wá pè wọ́n báyìí olóní kọ́mọ́kébé o, kí wọ́n máa bọ̀ kọ́ wa mọ̀ jẹ́wọ́ wípé ilé èyí àfihàn eléyìí ń dá sí fìrà òun náà lélẹ́yìí, ká sì máa wò ó lójú ara wa. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ sí lẹ́nu, tèmi náà fi fẹ́nu mi Punch ẹ̀ sí yín létí láàárọ̀ níyìí. Ọ̀rọ̀ láàrin àwọn tó jẹ́ òṣìṣẹ́, àgbáríjọ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti tó ìṣòwò NLC pẹ̀lú TUC pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà, ẹ wò ó, ọ̀nà ọ̀rọ̀ tún ti fẹ́ gbà mí yọ̀ wò. Bí a ṣe ń pariwo ètò ààbò, tá à ń pariwo wípé pé wọ́n, tá à ń pariwo pé gbogbo nǹkan wọn, àti wípé tá à ń sọ wípé ebi ń pa àwa ará ìlú, ẹ̀ wá gbọ́ o, NLC àti TUC ti sọ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ láti yín lẹ̀, ẹ jẹ́ wá bá wa ṣèpàdé lónìí kọ́mọkébé, nítorí wípé ẹ ṣèlérí ẹ sì múṣẹ́ o. Àwọn ẹgbẹ́ méjèèjì wọ̀nyí ni wọ́n sọ pé àwọn ṣetán o láti gùnlé ìyanṣẹ́lódì, nítorí pé ńgbà táwọn fẹ́ gùnlé ìyanṣẹ́lódì lọ́jọ́ kìíní àná, ẹ sọ wípé káwọn mọ́ gùnlé ìyanṣẹ́lódì o. Ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ìròyìn àti ìlanilọ́yẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Mohammed Idris, náà ló wá tún rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn wọ̀nyí lórí wípé wọ́n fẹ́ gùnlé ìyanṣẹ́lódì nígbà tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti já wọn kulẹ̀. Wọ́n wá sọ wípé NLC àti TUC ti wá ní ẹ wò ó, àwọn máa bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì o bẹ́ẹ̀ bá tètè gbé ìgbésẹ̀, nítorí pé àwọn yóò gùnlé ìyanṣẹ́lódì ọlọ́jọ́ 14 ní kọ́mọ́kébé o, kẹ́ ẹ lè tètè gbé ìgbésẹ̀ làwọn ṣe ń pè yín báyìí, ẹ máa bọ̀ lórí tábìlì, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ àsọyépọ̀. Tá ò bá sì gbàgbé wípé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ti ṣe ìdásílẹ̀ àwọn ìgbìmọ̀ kan tí wọ́n yóò máa bójú wo àwọn tí yóò wo iye tí òṣìṣẹ́ tó kéré jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó gbọ́dọ̀ máa gbà, nígbà tí ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà tí ò sí nílé, tí igbákejì ààrẹ èyí Kashim Shettima tó sì léwájú wọn, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà nínú àwọn gómìnà lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n wà nínú àwọn ìgbìmọ̀ náà. Tẹ́ ò bá gbàgbé wípé ibẹ̀ ni Joel Ajaero tó ti nà ká lébù sí àwọn gómìnà tó wà nínú ìgbìmọ̀ ọ̀hún náà pé nígbà táwọn gómìnà yìí tí wọ́n wà lórí àléfà, wọn ò sanwó àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ ní ìpínlẹ̀ wọn, báwo lẹ ṣe fẹ́ kí wọ́n ṣe àwọn ìpinnu tí yóò jẹ́ ìpinnu tó dára lójú ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC àti TUC? Ẹ wò ó tún rúgbó bàbá yìí o. NLC ó di ìjọba mú lápá kínní, TUC ó di ìjọba mú lápá kejì, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ìjọba lónílògbòlògbò báyìí. Ibi ọ̀rọ̀ máa já sí làwa ò mọ̀ báyìí. Nínú ìwé ìròyìn Vanguard náà bákan náà, ẹ wò ó, a sì jẹ gbèsè, ọ̀pọ̀lọpọ̀ gbèsè náà tó jẹ́ wípé àti ìmọ̀ ìran tí yóò sọ́tọ̀ o kó tó di wípé wọ́n bírú wa báyìí ni wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà ń jẹ gbèsè, ṣùgbọ́n lọ́dọọdún báyìí òun náà la tún jẹ gbèsè sí o. Àwa mọ̀ bóyá gbèsè lélẹ̀ náà tún padà wá já sí o, nítorí wípé ẹ nílùú Àbújá lánàá òde òní yìí ní ilé ìfowópamọ́ àgbà ńláyé ni wọ́n ti ń ṣèlérí pé àwọn ṣetán o láti ṣe ìrànlọ́wọ́ nípa tó lówó dé o fún orílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà yìí, wọ́n rí wípé a ó ti kópa ṣọ́kọ̀, ìṣe ló ń ṣe wọ̀rọ̀wọ̀rọ̀ ńlẹ̀ báyìí, kò nákúnú ẹ̀ bó Ń ṣùgbẹ́ gburugburu, òun náà ni ó tún ń bì ó ní ètò ọrọ̀ ajé wa, òun náà ni kò ní okun nínú mọ́ báyìí. Ẹni tó jẹ́ adarí iṣẹ́ ṣíṣe ní Báńkì Àgbáyé, ìyún Anna Bjerde, òun náà ló ṣiṣọ́ lójú nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ àná yìí, nígbà tó ń lọ ṣe ẹ̀lẹ́bẹ̀yẹn sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, nílùú Àbújá nílé ìgbé ààrẹ. Nígbà tó sọ̀rọ̀, ó ní Báńkì Àgbáyé yóò máa tẹ̀síwájú láti ran ìṣèjọba tí ń bẹ lórí àlééfà yìí lọ́wọ́lọ́wọ́, àyí pé àwọn yóò wà gẹ́gẹ́ bí irinṣẹ́ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò máa lò láti lè fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ìṣèjọba rere àti láti lè dá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà yìí, láti lè dá a padà síbi tí ó yẹ kó wà dáradára. Ẹ wò ó, ìdùnnú ó ṣubú layọ̀. Bẹ́ẹ̀ sì rèé, àwọn àgbà máa ń pòwe kan wípé ẹ ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí i, ìsó rèé kò ṣe pọ́nlá, iyọ̀ rèé kò ṣe é tú dànù. Òun náà ni ọ̀rọ̀ ìròyìn dé o, nítorí pé ó dàbí ọwọ́ ọ̀tún àtọwọ́sìn tó wọnú ara wọn ni. Ní ọjọ́rú Wednesday, òun náà ni ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè wa Nàìjíríà, Super Eagles, ló bá ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù South Africa, Bafana Bafana, ni wọ́n bá wọn wọ̀ yá àjà o nìyẹn nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ eléyìí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀-èdè Côte d'Ivoire, níbi tí wọ́n ti fi ìfẹsẹ̀wọnsẹ̀ wọn náà ní ìpele kínní àti ìpele kejì, tí wọ́n sì wà ní àmì ọ̀mẹ̀. Kódà wọ́n tún lo àwọn ìpele àfikún ẹlẹ́kìnní àti ìkejì, ọ̀mẹ̀ náà lọ́sì wà ó, eléyìí tó fi gbé ọkàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tó fi gbé ọkàn wọn sókè. Ṣùgbọ́n tí ikọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tó padà jáwé olúborí nínú ẹgbà kọjú sí mi kọjú sí ẹ, ìyẹn pẹnáltì eléyìí tí àfijáwé olúborí pẹ̀lú àmì 4 sí àmì 2 ti orílẹ̀-èdè South Africa. Àmọ́ ibi tí ó ti sọ sí ni lẹ́nu bẹ̀rẹ̀ o, iyọ̀ bẹ́ẹ̀ mọ́ kọ́kọ́ sọ síwájú, ibi tó ti sọ sí ni lẹ́nu bẹ̀rẹ̀ ni wọ́n sọ wípé ó kéré tán àwọn èèyàn méjì ni wọ́n ti gbẹ́mìí mì ní alẹ́ ọjọ́rú Wednesday nígbà tí wọ́n ń wo ìfẹsẹ̀wọnsẹ̀ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè wa Nàìjíríà àti torílẹ̀-èdè South Africa tí wọ́n gbá ní orílẹ̀-èdè Côte d'Ivoire. Wọ́n ní kódà lára wọn, òun náà ni ẹni tó jẹ́ ìkan nínú ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn Dókítà Cairo Ojúogbò, tó tún jẹ́ àti ẹni tó jẹ́ igbákejì olùṣirò owó ní ilé ẹ̀kọ́ fásitì Kwara, Malete, àti Ayuba Abdullahi, àti pàápàá jùlọ ìkan nínú àwọn ọmọ agùnbánirọ̀ eléyìí tí ó ń sílẹ̀ bàbá rẹ̀ ní ìpínlẹ̀ Adamawa tí wọ́n pe orúkọ rẹ̀ ní Samuel, wípé àwọn wọ̀nyí o, òun náà ni wọ́n máa gbẹ́mìí mì o lásìkò tí wọ́n wo ìfẹsẹ̀wọnsẹ̀ yìí, nígbà tí wọ́n kọ̀ déédéé ṣubú tí wọ́n sì gbé ọ̀pọ̀lọpọ̀ lọ sí ilé ìwòsàn, tó jẹ́ wípé ẹ kí wọ́n tó gbé wọn délé ìwòsàn, ìlérú náà báyìí ó ti ṣòge. Ẹ wò ó, látàrí eléyìí, òun náà ní kí ẹ jẹ́ kára máa ṣe jẹ́jẹ̀jẹ́ o. Ẹ bá àbá tí jẹun, ẹ má jà wo ìfẹsẹ̀wọnsẹ̀ o. Bàbá sì fẹ́ wo ìfẹsẹ̀wọnsẹ̀, ẹ jẹ́ ká lọ jẹun, nítorí ìpele tó kángun sí àṣekágbá la wò tẹ́lẹ̀ fi ṣẹlẹ̀. Àṣekágbá máa wáyé lọ́jọ́ àìkú Sunday láago 6 o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ṣó bọ́ọ̀lù nílé yín, ẹ dèdè dáná o. Kí irú àwa báyìí tá a bá ti fẹ́ wá wo bọ́ọ̀lù nílé yín, kẹ́ ẹ fún wa lóúnjẹ jẹ́jẹ́ lí o. Ìwọ tó o bá sì róúnjẹ jẹ, máa wọ́n sì lọ wo fáínà rárá rárá o. K'Elédùmarè kó ṣàánú wa. Àkókò yẹn sáré léje, ìròyìn sì ti ó sì kúnlẹ̀. Ẹ jẹ́ kí n mú ìròyìn yìí náà bákan náà. Ẹni tó ti fìgbà kan jẹ́ ẹni tó ti fìgbà kan jẹ́ olórí ilé ẹ̀kọ́ ní ilé ẹ̀kọ́ fásitì kan tó wà ní Ebonyi, ìyẹn Alex Ekwe Federal University tó wà ní Ebonyi, Ọ̀jọ̀gbọ́n Chinedu Nwajiuba, òun náà ló ti pe gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o, bẹ́ẹ̀ bá gbọ́n, ẹ jẹ́ tètè padà sí oko, nítorí wípé àsìkò tá a wà yìí, àsìkò ebi làwọn èèyàn ń pariwo. Ẹlòmíì kò lè rí oúnjẹ ẹyọ kan jẹ ní odindi ọjọ́ kan, bèlè tàsí tí ò lọ fi jẹ méjì tàbí mẹ́ta láàrin ọjọ́ kan. Ìpè eléyìí yóò máa yàtọ̀ sí wípé ebi ń pọ̀ wọ́n èèyàn. Níwájú báyìí, òun náà ló jẹ́ kí lè kó di mímọ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ eléyìí tí wọ́n ṣe pẹ̀lú rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan ti òde torí ẹ̀rọ ayélujára. Òun ni wọ́n ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ẹ̀. Ó ní ẹ̀wọ́ gbogbo àwọn ìpinnu eléyìí tí ìjọba sọ wípé àwọn fẹ́ mú ẹ̀dínkù bá owó oúnjẹ, ẹ wo gbogbo ẹ̀, ó ṣeéṣe kó má wáyé o. Ṣùgbọ́n ohun tó lè jẹ́ kí oúnjẹ kó pọ̀ lọ́pọ̀ yanturu lórílẹ̀‐èdè Nàìjíríà ni pé tóníkálukú wa tá a bá ilé lọ Padà sí oko, tá a bẹ̀rẹ̀ sí ní ṣe àgbẹ̀ ọ̀gbìn tí oníkálukú wá ń gbin ohun tó ń jẹ, ẹ̀ rí wípé oúnjẹ máa pọ̀ lórílẹ̀‐èdè yìí. Máa má kọ̀ ṣiṣẹ́ ọ́fíìsì nìkan, ọtí ní ká padà sóko. Bóyá mi ń sọ fún bàbá gbàgede kọ́bẹ́mi náà ra ọkọ́ àtàdá, kódà àwa gan lè ní BGI farm, oníkálukú wa, àwa náà máa kọbè, á máa roko. Ọtí ní ká padà sóko lórílẹ̀‐èdè Nàìjíríà nítorí pé bí àwọn èèyàn ṣe ń pariwo ebi, ebi lọ́tún àti ebi ní òsì yìí lápá ibẹ̀ yẹn. Lórí ọ̀rọ̀ tó mà sì ní í ṣe pẹ̀lú ebi màmí o, Sultan Muhammed Saad Abubakar kẹta, ẹ̀hún náà ló mà ti léwájú ẹgbẹ́ kan, ẹgbẹ́ mùsùlùmí kan tí wọ́n pe orúkọ wọn ní Jama'atu Nasril Islam. Níbẹ̀ ló ti gbé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wo, ẹ wá gbà wọ́n ọmọ orílẹ̀-èdè Nàìjíríà la o, ìnira yìí pọ̀, ìdojúkọ tí wọ́n rí yìí ó pọ̀ lọ́pọ̀ yanturu. Ẹ wo ìròyìn yẹn, ó pọ̀, nítorí ẹ̀ ló ṣe fara pẹ́ àwọn ìròyìn eléyìí tí wọ́n ti ń pariwo lọ́tún àti lọ́sìn. Nínú ẹ̀ òun náà ni Sultan Muhammed Saad Abubakar kẹta yìí ló ti ń sọ wípé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kódà ó ti fẹ́ wọ̀mí tán. Ó ní ẹ wò ó bí àwọn èèyàn bí wọ́n ṣe jáde lógúnlọ́gbọ̀n ní agbègbè nílùú Minna àti Lọ́kọjà, níbi tí wọ́n ti ń fẹ̀hónú wọn láti sọ wípé ebi ń pa àwọn èèyàn nínú ìlú yìí. Síbẹ̀síbẹ̀ ìjọba ó ṣeéṣe pé wọn tẹ ọ̀tẹ̀ kọ etí kún sí irú gbé àwọn èèyàn yìí, wípé síbẹ̀ àwọn ọlọ́pàá wọ́n tún rọ́wọ́ tó àwọn kan nínú ìwọ́de eléyìí tí wọ́n ṣe yìí. Wọ́n ní ẹ jọ̀ọ́ o, gbogbo ẹ̀yin aṣáájú lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ẹ dákun, ẹ dábọ̀, ẹ wá gba àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, ẹ wá gbà wọ́n là. Ẹ jẹ́ kí n mú ròyìn eléyìí kí n fi káàdì rẹ̀. Àkókò dúró dẹnì kankan o, èmi náà ti já ìtànà tí ń tàn báyìí o. Ikọ̀ àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ní wọ́n jẹ́ ikọ̀ 93 battalion tí wọ́n wà lábẹ́ ìpàṣẹ 6 brigade ti ikọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ní wọ́n mà ti rọ́wọ́ tó afurasí obìnrin kan tí wọ́n porúkọ rẹ̀ ní Janet Igua, ẹni ọdún 31 ni wọ́n pè é o. Wọ́n ní nígbà tí àwọn rọ́wọ́ tó ìgbà náà ni ó wá gba owó tó tó 1.5 mílíọ̀nù náírà, ₦1.5 million, lọ́wọ́ àwọn tí mọ̀lẹ́bí àwọn tí wọ́n jí gbé o. Nígbà tó ń ṣàlàyé, àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ wípé ìròyìn dọ́wọ́ àwọn ní ọjọ́ 25 oṣù tó kọjá, ìyẹn the 25 January, wípé wọ́n máa jẹ́ àwọn ọkọ̀ gbé o. Ibẹ̀ làwọn ti bẹ̀rẹ̀ sí ní tọpinpin rẹ̀ wípé àwọn ṣàfẹ́ mọ ẹni tí yóò fẹ́ gbọ́ owó ọ̀hún. Nígbà táwọn sì ń tọpinpin rẹ̀ tí wọ́n gbé owó lọ ni wọ́n kọ̀ rí Janet ló bá jáde o láti inú igbó tó fẹ́ wá gbé owó òun. Làwọn bá pariwo, "Dúró ń bẹ̀, bó bá ilé yí padà tàbí ó sá lọ, kélé bó gbé ọ, kódà ò ní rárá rẹ̀ ṣà." Níbẹ̀ ni wọ́n ti rọ́wọ́ tó. Nígbà tó mú Janet, ẹni tó jẹ́ adelé igbákejì adarí àwọn ọmọ ogun ọ̀hún, Lieutenant Òní Olúbọ́dúndé, ló bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé o, tó sì fojú Janet wọn. Janet bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé ara rẹ̀. Ó ní, "Ẹ dákun, ẹ ṣe mí jẹ́jẹ́ o," wípé ọkọ òun, ìyẹn tó orúkọ rẹ̀ ń jẹ́ Voríyọ̀ Gátà, òun náà jẹ́ àwọn olóńléwájú àwọn ikọ̀ agbésùmọ̀mí ọ̀hún tó sì ń da agbègbè ẹ̀gúsù Tàlábà tí ń dà á láàmú lọ́pọ̀ yanturu. Nígbà wá bẹ̀rẹ̀ ní ṣàlàyé rẹ̀, ó ní ẹ wò òun bóun ṣe wà yìí, òun ti fẹ́ Tẹ̀kíbírù Gẹ̀májà ẹ̀ tí gbogbo èèyàn mọ̀ sí Mọ̀pó tẹ́lẹ̀ rí. Ìyẹn Mọ̀pó yìí, òun náà ló ń léwájú àwọn agbésùmọ̀mí kan tígbà tí àwọn ọmọ ogun tí wọ́n sì kọlù tí wọ́n ṣekú pa á. Òun náà ni ẹlòmíì tún ṣù lópò, ẹlòmíì tó tún ṣù lópò yìí náà tó tún fẹ́, ó tún jẹ́ agbésùmọ̀mí náà bákan náà. Ọ̀pọ̀ orúkọ yẹn ní Ghana Tawase. Nígbà tí àwọn ọmọ ogun tún pa Ghana Tawase, lòun tún wáá fẹ́ ẹni tóun fẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Nígbà tí wọ́n mú, wọ́n tún mú àwọn akọ̀wọ́rìn pẹ̀lú rẹ̀, eléyìí tí orúkọ kan jẹ́ Alhaji Adamu Damisa tó yẹn jẹ́ ẹni 30 ọdún, àti Usman Isau, ẹni ọdún 34, tí wọ́n ní wọ́n jẹ́ agbẹ́dẹ́gbà fún wọn gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ń ṣe owó bọ́ pẹ̀lú wọn. Ó ti ń ṣẹ́jú pàgòpàgò báyìí o. Níbi tó ti fẹ́ wá gbé owó làwọn ọmọ ogun ní bó báyìí lè gbé, ẹ̀yìn lẹ̀ ń jiyàn gbé, kélé ó gbé ọ. Ẹ wo ìròyìn náà lánàá àǹfààní láti fi káàdì rẹ̀ láàárọ̀ òní yìí. Tá a bá lọ sókè lọ́hùn, tá a padà dé, àlejò wa yóò ti wà nílé agodo pẹ̀lú wa. Ẹ kú kalẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn, Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún, ìyẹn olólùfẹ́ wa láti ìkànnì BGI TV. Gbogbo ẹni tí ń láǹfààní láti wò wá jákèjádò àgbáláyé. Abala tí a wà yìí náà ní abala tó kẹ́yìn nínú ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tí a ti mú fomijomi tó rọrọ̀ pẹ̀lú àlejò. Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Ẹ bá wa kí wọn ará lé.
Mo kí gbogbo ojú tó ń wò mí pé a tún kú ojúmọ́, lágbára Ọlọ́run, àdúrà yóò gbà. Mo dẹ̀ kí gbogbo àwọn brothers àti sisters ní inú Islam pé Juma Mufida. Orúkọ mi ni Moríire Rebila Lawal.
Ẹ ṣeun púpọ̀, ọ̀gbẹ́ni Mọ́rírà Rabila Lawal. Láàárọ̀ òní yìí, ariwo táwọn èèyàn ń pa òun náà ní ebi, ebi, ebi. Kódà wọ́n ní ó ti ṣàkóbá fún ètò ẹ̀kọ́ débi wípé yàtọ̀ sí wípé owó iléèwé tá a mọ̀ pé wọn akẹ́kọ̀ọ́ ń wá, àwọn akẹ́kọ̀ọ́ gan wọn ló ń jẹ fi sínú mọ́. Ẹ̀mí sì rántí ńgbà tí a wà nílé ẹ̀kọ́ náà ńgbà náà, mo ní lẹ́kítọ́rà mi kan, bíṣọ̀bù la máa ń pè é, ó máa ń sọ fún wa wípé bá a bá tẹ̀ níṣẹ́ àárọ̀, ká rí wípé a fóúnjẹ sínú, pé bá a bá jẹun, kò sí ohun tó fẹ́ kọ́ wa tó máa wọrí. Ó dẹ̀ máa ń rí bẹ́ẹ̀ ní tòótọ́ wípé bọ́ bá kọ́ wa ní nǹkan tá a jẹun gbà náà, kò ní wọrí. Kódà bá a bá ní ìdánwò tí oúnjẹ ò bá sílé, bá a bá ń kàwé, a kàn ń kàwé ọ̀hún náà sí ẹ̀yìn ọpọlọ òun náà ni. Ẹ já sì yẹn lé ní ọ̀rọ̀ oúnjẹ tẹbí ó pọ̀ o. Àwọn kan ní ká padà sóko. Sade Abubakar kẹta, òun náà pariwo fún ìjọba àpapọ̀ wípé kí wọ́n dìde sí wa. Ìkejì ibẹ̀ ni wípé Tajudeen Abbas, abẹnugan ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ti bẹ̀rẹ̀ sí ní pé àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n rí sí ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà kí wọ́n wá jẹ́jọ́ gbogbo owó tí wọ́n gbà, bí wọ́n ṣe ná, bí ètò ààbò tó tún ṣe bára wa níbi tí a wà yìí. Kí lẹ rí sí? Ṣé kò sí àwọn àjọ tó ń ṣàmójútó wọn nígbà tí wọ́n ti buwọ́ lu owó tí wọ́n gbà náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní? Kí lẹ rí sọ̀wọ́n ọ̀rọ̀ méjèèjì yìí?
Lákọ̀ọ́kọ́ ni pé nǹkan tí Saad Abubakar the Third, Sultan of Sokoto, tí wọ́n sọ, èmi rí sense nínú ẹ̀ pé ó wà okay, torí he is an elderly statesman. Wọ́n dẹ̀ mọ pains àti agony pẹ̀lú hardship tí ó ń lọ lọ́wọ́. Ó máa dùn mọ́ èmi nínú pé tíjọba bá gbọ́ tán dẹ̀ tẹ̀lé. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé nípa food security, ìjọba ti pàṣẹ pé kán ṣí tons of maize, tons of rice àti what have you ta ní ní reserve. Ẹ jọ̀ọ́, nígbà tẹ́ ní kán ṣí, kán pín oúnjẹ káàkiri ìlú àti orílẹ̀-èdè, ṣé ó máa kárí? Àwọn mechanism wo lẹ ti fi sí place, as in láti tailor kìíní, láti ti fashion ẹ̀ pé kó kárí ibi tó yẹ kó kárí fún àwọn vulnerables? Number three ni pé oúnjẹ tẹ ní kán ṣí yìí tó jẹ́ reserve, ẹ jọ̀ọ́, ǹjẹ́ ẹ ní làákàyè nípa pé àwọn àgbẹ̀ wọn ò lè lọ sóko mọ́ láti lọ máa gbin àwọn nǹkan ọ̀gbìn? Tán bá tẹ̀ wá ráyè lọ sóko, security of life and property wọn kọ́, ṣó wà assured? So tí insecurity tán bá tí dẹ́kun insecurity, tí wọ́n kill insecurity off, tí wọ́n dẹ̀ take care of it permanently, kò sí bí a ṣe fẹ́ reproduce àwọn oúnjẹ tẹ ní kán ṣí yẹn pé kán pín káàkiri Tán máa fi dá mi padà sínú reserve.
tí wọ́n tún fi dá gbé padà.
Ọ̀rọ̀ yẹn dàbí ẹ ní nǹkan lọ́wọ́, ẹ fẹ́ fún yàn, tẹ́lẹ̀ mọ̀ pé last one lélẹ̀.
Tẹ̀sí mọ́ ẹ nígbàgbọ́ pé ẹ tún rí mi.
So it is not a good measure from the presidency ipe kan pín oúnjẹ tó wà ní reserve.
Because palliative, àmọ́ nǹkan bí ó ṣe ṣẹlẹ̀ ní last year. They ní yìí, most state governors wọn ò lè account fún.
Ẹ mọ̀ bínú, palliative wọ́n ní kó fún wa lọ́fẹ̀ẹ́ ni o. Oúnjẹ léyìí wọ́n náà wọ́n fẹ́ kó síta, wọ́n náà máa fún wa lọ́fẹ̀ẹ́. Ńgbọ́ bá kó síta kí àwọn owó oúnjẹ kó lè wálẹ̀ tí oúnjẹ bá pọ̀ lọ́pọ̀.
Kí náà ń wò tẹ́lẹ̀ kó tó di sìn? Ìjọba Nàìjíríà a ti rí gẹ́gẹ́ bíi pé tí nǹkan ò bá tí ì kan ìkànnù wọn, gẹ́gẹ́ bó ṣe kan àwọn lọ́balọ́ba bíi 2 weeks ago, tí Ọọ̀ni ṣẹ̀ṣẹ̀ wá ń jáde, tí Ìbà Gani Adams ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé yes, nǹkan báyìí ló yẹ káwọn ṣe, tí gbogbo àwọn state governors ní western part of the country tó ń ṣe mọ̀ pé step báyìí ló yẹ káwọn ṣe. Ká ní wọ́n ti support late Aketi, ìyẹn former governor of Ondo State, Akeredolu, it wouldn't have been so porous or disheartening as this. So back to oúnjẹ tó ní pé kán pín síta, tó ń bá wá pín síta náà, the question tèmi ni pé báwo lẹ ṣe fẹ́ get àwọn míì padà sínú reserve pending tí a bá tó wá ní endemic míì báyìí? Have you secured where you ought to secure? Ìyẹn lọ bẹ́ẹ̀. Then number two, Tajudeen Abbas, Speaker of the House of Representatives, to me.
Nítorí ẹ sọ̀rọ̀ ètò ààbò, òun náà wá sọ wípé ṣùgbọ́n àṣà lè ní kí Tajudeen Abbas, Godswill Akpabio tàbí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà kí wọ́n lọ máa gbébọn.
Ẹ máa gbọ́.
Àwọn tí wọ́n ti fún láṣẹ ńkọ́?
Ṣe rí ọ̀rọ̀ tí Tajudeen Abbas sọ, èmi ò rí sense kankan nù ẹ̀.
Àkílẹ̀ rẹ lè tẹ̀rí bẹ́ẹ̀.
Ìdí ni pé last year wọ́n reshuffle cabinet àwọn ológun ológun yìí. Wọ́n dẹ̀ lé àwọn kan. Till today there is no singular record that shows that wọ́n ń pa àwọn bandits yìí, àwọn insurgency yìí, pé wọ́n ń attack wọn bó ṣe yẹ kán kojú wọn. There is no result. Now ẹ ti ṣe budget òkè iye báyìí lẹ́ ń fún àwọn military, àwọn air force àti àwọn ológun ológun, all of them. Bí ìgbà tí ẹ kàn fẹ́ exchange the script lèmi rọ̀rọ̀ ilé sí. Ẹ máa béèrè question lọ́wọ́ wọn, wọ́n á dá yín lóhùn. Àwọn victories báyìí ni. Ẹ jọ, mélòó nínú àwọn gun duel yẹn tí wọ́n ní pẹ̀lú àwọn insurgency yìí àti bandits àti kidnappers yìí, mélòó ni wọ́n fi hàn wá factually, with fact rather? Mélòó là ń rí? Ṣé ibà kan gbọ́ ni military, Nigerian military engage bandits kìíní kan kìíní kan? Nǹkan tó máa fi parí news yẹn jù ni pé they run or ran into bush with gunshot wounds. We implore all hospitals in this community to report to the nearest police station tẹ́ bá rí anybody pẹ̀lú gunshot wound. Is it sense making? Ẹ pàṣẹ pé ẹ̀yin house o, ẹ fún àwọn military, navy, air force o, police o, civil defence, gbogbo pátá àti custom o àti immigration o, ẹ fún wọn ní gbèdéke pé ọjọ́ báyìí, bring results back to the country. And if you cannot bring the result back to the country ní within that period tán fún ẹ yẹn, please resign or face the court martial for why you are failed.
Ẹgbẹ́sẹ̀ tí wọ́n wá gbé yìí tí wọ́n sọ pé títí dórí owó tó kéré jù lówó tán fún wọn, wọ́n gbọ́dọ̀ wá jẹ́jọ́ lórí ẹ̀.
Mr. Tokun.
Ṣé kò tún ń ṣe?
Mr. Tokun, Nigeria la wà and we are Nigerians. This has remained the culture, inviting these people to the house every time. Kí ni result tí a rí? At least tí ọmọ bá ṣe third time examination ní school, ó máa gba result. A wò pé kì í ṣe mo fail ni, àbí mo wà ní average ni, àbí mo wà ní top three ní class. A lè prepare for the next session, either in primary school, secondary school, college of education, polytechnic and university, to mention a few, even place of work. Torí èmi rántí pé nígbà tẹ́mi wà ní call center job, every month la máa ń ṣe monthly examination. On the job examination ni báwo ló ṣe ń dá àwọn customers lóhùn, kí ni pitch ẹ, kí ni countenance ẹ, kí ni resolutions tó ń fún wọn, is it accurate or misinformation, so that wàá lè prepare against next month's service delivery. Then secondly, you will now be able to beat àwọn tó ń bá ṣe top three ní month yìí, wípé gift tán fún wọn nígbà tí akẹgbẹ́ bá ń gba bíi 20,000 plus the salary, àwòrán lórí pé you need to work to have that ₦20,000 upon your salary for next month. But all of this drama and script exchange of iye báyìí ni, iye kìíní kan ni, kí la gbọ́ nípa Betta Edu látìgbà tí wọ́n ti mú? Kí la gbọ́ nípa former minister for humanitarian affairs and poverty alleviation tó wà nígbà yẹn, nígbà tí ayé Buhari? Kí la gbọ́ nípa Hadi Sirika, latest one, immediate past governor of Kogi State? A gbọ́ pé 882 point kìíní kan billion naira
Kí la gbọ́ nípa ẹ̀? Peter Odili, látìgbà tó ti ṣe gómìnà ní Rivers State till now, ó sì ní case ní EFCC. A kàn gbọ́ cases ní. Where is the judgment delivery? We are not fools in this country.
Àlejò mi kọ́, nígbà tí wọ́n máa ṣe ìpàdé ní ìjẹta, àgbà ìjọba lámọ̀ràn, a sì mọ̀ pé ìpinnu tí wọ́n yóò pinnu ní pé kí wọ́n kó àwọn oúnjẹ tí wọ́n tọ́jú, kí wọ́n kó pamọ́. Nísìnyìí wọ́n ti kó pamọ́, àwọn ti ní kí wọ́n kó síta. Báyìí Tajudeen Abbas ti wá ní lórí ètò ààbò, kí àwọn tí wọ́n ní í ṣe pẹ̀lú ètò ààbò kí wọ́n bẹ̀rẹ̀ ni wọ́n máa jẹ́jọ́ lórí gbogbo owó tí wọ́n gbà lẹ́yọ kọ̀ọ̀kan. Kí ni àmọ̀ràn tẹ́ ẹ ní fún wọn pé nǹkan yìí o ló lè yanjú ẹ̀ o, eléyìí o tẹ́ ẹ ń ṣe yìí o kò tí ì lè gbà káfíńkàdé ẹ̀ láàárọ̀?
Nǹkan tó lè yanjú ebi ìṣòro orílẹ̀-èdè yìí, ṣe rí, ẹ kàn sọ pé Nigerian youth are lazy. We are not lazy. Go to the border towns to link wá sí Niger Republic, Seme, Ghana, Cote d'Ivoire, especially the one at Ilaro, tí mo mọ̀, tí mo ti kọjá mbẹ̀ dáadáa.
Tó lọ bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni, there are so many routes táwọn young, enterprising, energetic young men tó máa fi bike kó rice, kó òróró, kó epo, kó foodstuff wọlé sí Nigeria. These guys are not criminals, I want to say, on one condition. Reason is that ẹ ti border, ẹ dẹ̀ ṣe border títí north sí sílẹ̀. Who is deceiving who? Àwọn boys yìí, wọ́n ṣáà lè máa gbébọn pé kọ́ máa jalè kiri. So now, why not sit them down by association to association? Àwọn customs tó wà ní roadblocks láti ibi tí mo sọ ní Ìgbọ́kọ̀fìn sí Ìlaró sí Ìjòhùn, wọ́n kọjá 20 roadblocks. What are they securing? They are not securing anything, and these guys need to work. Why not think about their expertise, bring it to roundtable discussion, empower them? Ẹ ti ń kọ́wọ́ fún custom, ẹ ń kọ́wọ́ fún immigration, ẹ ṣe kíní kan, ẹ ṣe kíní kan. My dear brother, let me confess one truth to you today. Tẹ́ bá gbọ́ pé custom wa burst nínú town, ara àwọn tó ń smuggle lọ́jà náà ló cast ara wọn fáwọn customs. Tí o bá máa over route kan tí custom ò rówó tó yẹ kán gbà lọ́wọ́ ẹ̀, wọ́n á pe ẹni tó súnmọ́ ẹ, ah, ẹni yìí yóò dà pé ọjà ẹ ti kọjá àbí. From a reliable source nìkan tí mò ń sọ yìí, wọ́n á trail ẹjọ́. What were they watching nígbà tí wọ́n kó àwọn èrè wọlé? You now go middle of the night like a thief, not even like a thief, as a thief in the night, to bust people's shops. Àwọn kan tẹ́ ń kó yẹn, níbo lẹ́ ń kó lọ? So in nutshell, if insecurity is not taken down, is not wiped out completely, ẹ gbogbo pé wọ́n fly drones, wọ́n ṣe kìíní ṣe nítorí pé kábíyèsí tán pa ní Kwara State, ó jẹ́ ex ológun.
Ológun tẹ́lẹ̀ ni.
Ni a ṣe rí implementation àti bẹ́ẹ̀ni.
tí wọ́n tètè rí ìyàwó àtàwọn ọmọdé ẹ̀ gbà padà.
So are you saying ordinary Nigerians do not worth living a better life? It is a shame.
Ẹ ṣeun púpọ̀. Eléyìí tẹ́ fi bá fi káàdì òun náà ni ó jẹ́ òun náà níbẹ̀. Òpin ọ̀sẹ̀ náà la wà yìí, kò ní jẹ́ òpin ìgbésí ayé mi àti ńlá ṣe Èdùmàrè. Ẹ bá mi dágbére fún àwọn aráalé.
Ẹ jọ̀ọ́, every day per seconds now Nigerians ń kú. Àwọn places tí a ò lérò pé wọ́n lè ti máa kidnap, wọ́n kidnap dáadáa. Honestly speaking, let government bring out measures. Mo gbọ́ pé ààrẹ ti order pé gbogbo public gathering pé kán máa recite national pledge wa bẹ́ẹ̀. It is a good one. At least tẹ bá dé America lẹ́nìí, gbogbo àwọn states tó wà ní under America as a whole country, they all have this prayer: "God bless America, God bless America," and they are seeing the results. Let's have a change of mind. Example tó máa fi parí ẹ̀ last ni pé ẹ wo match Nigeria South Africa, Yorùbá, Hausa, Igbo, Tiv, gbogbo aláwa ní inú room kan náà. We all watch this match without any ethnicity difference or barrier. Politicians, please stop dividing us. Orúkọ mi ni Mọ́ríre Rẹ̀bí Làlàwà.
Ẹ ṣeun púpọ̀, Ọ̀gbẹ́ni Mọ̀rẹ́rẹ́ Àbílẹ̀ Lawal. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ọjọ́ Àìkú Sunday yìí ọ̀túnla látò wo àṣekágbá ìfẹsẹ̀wọnsẹ̀ ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ nílẹ̀-èdè Nàìjíríà àti ìgbàlẹ̀ mẹ́ta rí tó bá fún Adélédùmarè bá fún wa lórí ọ̀fẹ́ àtùgbálẹ̀ kẹrin. Àmọ̀ràn tẹ́mi fẹ́ gbà yín ni wípé ẹ jọ̀ọ́, bá máa wo ìfẹsẹ̀wọnsẹ̀ yìí, ẹ jẹ́ á jẹun, ká sì fọkàn ara wa balẹ̀. Ohun tó bá máa ṣẹlẹ̀ kò ní ṣaláì ṣẹlẹ̀, àmọ́ ohun tá à ń gbàdúrà ni wípé kí orílẹ̀-èdè Nàìjíríà kó.
Gbégbá lókè.
Àmín o.
Olúṣọlá Ìṣọ̀lá ló kọ́ mi, olómi ọgbọ́n ló ń dágbére wípé a kú òpin ọ̀sẹ̀, ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.